Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo sọ fún yín pé tí n bá ti rí nǹkan tó yẹ kí n wá fún yín lésì sí, màá wá. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ wípé ẹ ṣé yẹ kọ́kùnrin, ṣé yẹ kó abandon ìyàwó, tó bá kó abandon àwọn ọmọ ẹ̀ tó bá tẹ́. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin kẹ́ dẹ̀ sọ tòótọ́, torí pé ẹni tó bá ṣe èké, Ọlọ́run ò ní jẹ́ fún un. Mélòó nínú àwọn ọkùnrin tí ò lówó lọ́wọ́ tó níyàwó ńlé ni ìyàwó máa ń dìídì fojú fínràn, àmì ló máa ń dìídì fi ara ẹ̀ sílẹ̀ fún láti dó? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí ò rí owó lọ́wọ́, èyí tó lówó lọ́wọ́ gan ṣì ń struggle. Èyí tí ò lówó lọ́wọ́, kò sówó kò sóbò ni. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin yẹn. Wọ́n ti kó wọn láyà jẹ débi pé wọn ò tí ẹ̀ ní lè lanu sọ fún àwọn obìnrin wọn pé wọ́n fẹ́ dó wọn, because nǹkan tó máa jáde lẹ́nu àwọn obìnrin yẹn sí wọn, ó máa pa okó wọn fún odidi oṣù 3 ni. So ọ̀pọ̀lọpọ̀ wọn ti kọ́gbọ́n, àìmá lè súnmọ́, àìmá lè lówó lọ́wọ́ kò jẹ́ kí wọ́n lè súnmọ́ ìyàwó wọn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, níjọ́ tó bá ní owó lọ́wọ́, fi owó gidi lẹ̀, bóyá wọ́n se ọbẹ̀ gidi, bóyá wọ́n fún ìyàwó wọn lówó oorun, ìjọ́ náà ló máa ń ní confidence láti lè sọ pé àwọn fẹ́ dó ìyàwó. Nítorí pé àìsọ̀rọ̀ obìnrin gan pé mi ò fún ẹ lóbòdó gan, attitude, body language, imagine kó máa sọ fọ́kọ ẹ pé ṣé ohun tó fẹ́ ṣe kó dìde, o ò kúkú mọ̀ jù yẹn lọ, o ò ní láti sọ̀rọ̀ jù. Àwọn ọkùnrin tí wọn ò ní owó lọ́wọ́ ẹ̀, wọ́n ń jẹ ìyà. Ṣé ìyẹn lásán ò tó láti frustrate obìnrin, ọkùnrin kó lọ kó má wẹ̀yìn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò lówó lọ́wọ́ nínú ilé, kò sówó kò sóbò làwọn obìnrin wọn ń ṣe. Èyí tó wá lówó lọ́wọ́, ọkùnrin wọn á mu pàrágà, á mu àdí ọ̀bàlẹ̀, á mu oríṣiríṣi, á mu nǹkan kan. Kódà ara máa ní àwọn obìnrin yẹn, wọ́n máa gbóbò yẹn lẹ̀. Torí pé wọ́n mọ̀ pé ṣètàṣètà ni ọkọ àwọn. Typical example, irú àwọn tẹmọ̀ tí wọn ò lè dárúkọ tán lówó bí àwọn onímọ́tò yẹn. Ìyàwó wọn máa máa wá ojú wọn láti dó wọn ni. Nítorí wọ́n mọ̀ pé obìnrin pọ̀ lọ́wọ́ wọn. Obìnrin pọ̀ lọ́wọ́ wọn, àbí irú àwọn big big people, ìyàwó wọn máa máa fi òbò bẹ̀ wọ́n ni. Torí wọ́n believe pé òbò náà lè fi gba ọkọ àwọn níta. Bẹ́ẹ̀ tí ò lówó lọ́wọ́ lọ́kùnrin ló ṣílé ayé wá lọ́dọ̀ àwọn obìnrin. Ìyẹn lásán ṣé kò tó kí ọkùnrin kó lọ kó má wẹ̀yìn? Ọkùnrin tí ò lówó lọ́wọ́, ó máa ń bẹ̀bẹ̀ fún òbò ni. Òbò ìkàsì náà máa ń gbé fún. Òbò dó èyí tó fẹ́ dó kó dìde. Òbò ṣáṣe tó fẹ́ ṣe. Àwọn náà máa ń gbọ́, irú wọn náà máa ń gbọ́ lọ́nà ìyàwó wọn pé o ò kúkú mọ̀ jù yẹn lọ. O ò mọ̀ jù yẹn lọ. Ó ṣá wá ṣe. Tókó ẹ bá ti le kó jẹ́ kí n mọ̀. Imagine, yes. Tókó ẹ bá ti le kó jẹ́ kí n mọ̀. Wọn ò ready pé kọ́kùnrin yẹn fọwọ́ kan àwọn láti bá wọn ṣeré. Wọn ò ready. Ọkùnrin tí ò lówó lọ́wọ́, obìnrin ò ń mú okó ẹ̀. Obìnrin ò ń suck ẹ̀. But ọkùnrin tó bá lówó lọ́wọ́ tí ìpín bá ń jáde lórí okó ẹ̀, obìnrin á nu ìpín yẹn á gbé sẹ́nu. Torí ó mọ̀ pé ó máa bá nǹkan pé. Mo ṣe ń sọ fún yín pé ìyàwó ilé mi gan, bọ́n ṣe treatment tó ń fún ọkọ wọn, wọn ò yàtọ̀ sáṣẹ́wó. Torí ọkọ, ìyàwó aṣẹ́wó la mọ̀ pé ó máa ń tax okó ọkọ. But ìyàwó ilé mi, bí wọn ò bá tax ẹ̀ báyìí pé fún mi lówó, wọ́n tax ẹ̀ pẹ̀lú ìwà wọn. Wọ́n tax ẹ̀ pẹ̀lú body, pẹ̀lú conduct wọn. Wọ́n tax ẹ̀ pẹ̀lú body language wọn. Wọ́n tax ẹ̀ pẹ̀lú bó ṣe máa ń ṣe. So nǹkan tójú wọn ń rí, ṣé ìyẹn lásán? Ṣé kò fẹ́ ìyàwó sílé kó jẹ́ pé tí ò bá lówó ò lè rí dó? Ìyẹn lásán ṣé kò yẹ kó tó kí ọkùnrin lọ kó má wẹ̀yìn? Ìyẹn lásán ṣé kò tó kọ́kùnrin máa suspect ìyàwó ẹ̀ pé nígbà tí mi ti lówó lọ́wọ́ ń sìn tó pa òbò mọ́ fún mi, ó mean pé ẹni tó lówó lọ́wọ́ ló ń dó ẹ níta. Torí n tó bá ti mú ẹ pa òbò mọ́ fọ́kọ ẹ nínú ilé, ó sọ fún pé ẹlòmíì ń ṣááyàn ẹ ni. Pàápàá tó bá jẹ́ ẹni tí ò lówó, ó sọ fún pé ẹlòmíì tó lówó lọ́wọ́ ń tà ń dó mi, ìwọ ló lówó tó lè fi merit òbò mi. So ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin kò sówó kò sóbò náà ń ṣe. Kò sówó kò sóbò ni. Ṣé ìyẹn lásán ò tó kọ́kùnrin lọ kó má wẹ̀yìn? Èyí tí ò bá fẹ́ ṣe tó kò sóbò, tó bá fẹ́ bímọ sójú kan, ẹ rí i pé á ṣe pẹpẹ fúrú, á ṣe áyan débi pé ọkùnrin máa mọ̀ pé okó tó fẹ́ dó yìí ó fẹ́ do lóyún ni. The moment tó bá dẹ̀ ti lóyún, ó tún di kò tiẹ̀ ní jẹ́ kọ́kùnrin yẹn fọwọ́ kàn òun títí ó máa fi bímọ. Tó bá tún bímọ tán, ó tún dìgbà tó bá fẹ́ lóyún míì. Ìgbà tó bá dẹ̀ di pé bóyá ọkùnrin yẹn fẹ́ ṣe lẹ́ẹ̀kan kan, lẹ máa máa gbọ́, ṣe tó fẹ́ ṣe kó dìde, o ò mọ̀ jù yẹn lọ. Tókó ẹ bá ti lè jẹ́ kí n gbọ́. Tókó ẹ bá ti lè jẹ́ kí n mọ̀ ká dóra wa.
So ọkùnrin tí ò ní owó lọ́wọ́, ó ń jẹ ìyà nínú lọ́wọ́ àwọn obìnrin kan débi wípé wọn ò kí ń, ìyà yẹn ò kí ń jẹ́ kó rántí ọmọ. Honestly, ìyà yẹn ò kí ń jẹ́ kó rántí ọmọ. Tán bá dẹ̀ rántí ọmọ, wọn nígbà míì wọ́n máa transfer, ìyà yẹn máa ń jẹ́ kó transfer aggression yẹn àbí hatred yẹn sọ́dọ̀ ọmọ. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ara obìnrin lọmọ yẹn ti jáde. Ẹ dẹ̀ rí treatment tó ń fún ọkọ ẹ̀. So mélòó nínú àwọn ọkùnrin tí ò lówó lọ́wọ́ ló lè fọwọ́ sọ̀yà pé àìlówó lọ́wọ́ mi, ìyàwó mi ò fìyà oorun jẹ mí rí? Bí mi ò fowó sílẹ̀, ìyẹn ò ní kí n má jẹun nínú ilé. Mélòó ni lọkùnrin tó lè sọ bẹ́ẹ̀? Tá bá kó 10 ọkùnrin lẹ̀, mélòó lọkùnrin tó lè sọ bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí wọ́n tó ń struggle yìí, wàláì, wọ́n ń gba kámú pẹ̀lú àwọn obìnrin ni. Wọ́n ń gba kámú pẹ̀lú àwọn ìyàwó wọn ni. Wọ́n gbà pé ibi orí ń dání dé, ibi orí ń dání sí là ń gbé. Ọ̀pọ̀lọpọ̀ wọn ìta náà tí wọ́n ti ń happy. Tó bá wà nínú ilé, inú ìbànújẹ́ ni. Kò dìgbà tí ìyàwó bá bú wọn, kò dìgbà tó bá jà. But nínú wípé kò fẹ́ serve oúnjẹ ọkọ ẹ̀ tí ò lówó lọ́wọ́, kò serve ẹ ní serve pé á rí pé ká lóun lówó. Ẹ rò pé wọn kì í ronú, á rí pé ká lóun lówó lọ́wọ́ ò ní ṣe báyìí fún òun. Ìbànújẹ́ kan nìyẹn. Kò fẹ́ bá sọ̀rọ̀. Àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, àwọn tó fi ń bá ọkọ wọn tó lówó lọ́wọ́ sọ̀rọ̀, tó fowó sílẹ̀ ilé tó ó yàtọ̀ sí àwọn èyí tó fi ń bá ọkọ wọn tí ò ní sọ̀rọ̀. Ọkọ tí ò dẹ̀ ní kì í ṣe pé bóyá ó yọ̀lẹ, orí ni, bóyá ó ti struggle kò sí, but àwọn yẹn máa ń yàtọ̀. Body language yẹn máa ń yàtọ̀. Ìṣọwọ́ ṣe oúnjẹ, ìṣọwọ́ serve oúnjẹ ó máa ń yàtọ̀. Ìṣọwọ́ do ó máa ń yàtọ̀. Ìṣọwọ́ kẹ ó máa ń yàtọ̀. Àwọn ọkùnrin yìí dẹ̀ mọ̀, pàápàá èyí tó ti ní rí, tó ti rí attitude tó fún un nígbà tó ń ní, tó wá rí nǹkan tó ń ṣe fún un nígbà tí ò ní, ẹ rò pé wọn ò ní ronú ni. Gbogbo ìwà tí obìnrin bá fi sínú fún ọkọ ẹ̀, wàláì, ó máa affect àwọn ọmọ ẹ̀ lọ́dọ̀ ọkọ. Yorùbá sọ pé obìnrin tó bá wuni lọmọ ẹ̀ ń wuni. Kí lobìnrin fi ń wuni lọ́dọ̀ ọkọ? Ìwà ni. Àti bó bá ṣe treat ọkọ. O ò lè treat mi bí ẹranko, kí n treat ẹ bí èèyàn. Kí n treat nǹkan tó jáde lára ẹ bí èèyàn. So o ò lè treat ọkọ ẹ dáadáa, bàbá ọmọ ẹ dáadáa, kó má rí dáadáa pẹ̀lú ẹ̀ tọmọtọmọ. O ò dẹ̀ lè treat ẹ ní treatment ẹranko. Kò fi pé tó bá ti ẹ̀ like ọmọ ẹ̀ gan, ó mú tayé kúrò ní. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Gbogbo èèyàn ló mọ̀ pé ọmọ máa ń ṣe báyìí pẹ̀lú ìyá ju bàbá lọ. Pé obìnrin ló lọmọ. But o ò lè, tó bá dẹ̀ wá feel wípé Ọlọ́run dẹ̀ máa wá ń ṣe ń gbà míì, á wá fún obìnrin lẹ́san nǹkan tó ń ṣe fún ọkọ ẹ̀ látara àwọn ọmọ ẹ̀. So ẹ má, mi ní pé mi ò justify pé kọ́kùnrin fọmọ́lẹ̀ o. Mi ò justify pé kọ́kùnrin má tọ́jú ọmọ o. But ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí wọ́n ń struggle, kẹ́ lọ wo nǹkan tí ìyàwó wọn ń ṣe fún wọn. Látàrí even sex gan, bíbálòpọ̀ gan, ó tó kí ọkùnrin lọ kó má wẹ̀yìn. Torí pé ọkùnrin tí ò lówó lọ́wọ́ láti dóbò ń ta, tó dẹ̀ fẹ́yàwó sínú ilé, táwọn ará ìta bá ń charge ẹ̀, tó bá ń tax ẹ̀, tó bá ń bill ẹ̀, ṣó yẹ kí ìyàwó ilé náà máa bill ẹ̀ kó tó dọ̀? Àmọ́ ìyàwó ilé gan ń bill ọkùnrin. Wọ́n ń fìtìná tí ọkùnrin gan ju àwọn ará ìta, àwọn obìnrin ìta gan á tún fowó sọ́kọ lọ́pọ̀, wọ́n á tún do tó bá ti lóko gidi. Bí okó ẹ̀ bá dàbí okó kèrémí nínú ilé, tó bá ṣáà ti lówó, wọn ò mind. Téèyàn bá fowó ròyìn, ó yẹ kó kọ́yàn lójú. But òòyì tó ń kọ́ àwọn ìyàwó ilé lójú, òòyì tó lówó nínú ni. And àwọn obìnrin míì ta nígbà míì, wọn ò care bóyá ó lówó nínú kò lówó nínú. But ìwọ tó jẹ́ ìyàwó ilé, wà á máa fìtìná tí ọkùnrin, wà á máa ní máa bọ̀, ó mọ̀ ju owó yẹn lọ ni. Ṣé ohun tó ṣe kó dìde? Ọkùnrin tó bá lówó lọ́wọ́, obìnrin máa ń tẹ́ra ẹ̀ tòbòtòbò ni. Á lọ fárun òbò gan, á kẹ́sẹ̀ sókè. Torí ó mọ̀ pé tó bá lọ awó lọ ni òun lè má rí fún odidi ọ̀sẹ̀ kan àbóṣù kan, ó lè má wá bá òun. Á kẹ́sẹ̀ sókè, àwọn náà máa ń fà. Wọ́n á jẹ okó ẹ̀ tẹpọ̀tẹpọ̀. But ọkùnrin tí ò lówó lọ́wọ́ ló ṣayé wá lọ́dọ̀ obìnrin. Ẹ wá sọ wípé kọ́kùnrin lọ kó wẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní wẹ̀yìn torí treatment máa wẹ̀yìn làwọn obìnrin yìí máa ń fún wọn. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ káàárọ̀.